John, the wicked producer.
Owó nìkan ló lè ṣe o.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró! Èyí ló dífá fún Ọlámídé tí ń jẹ́ Bàdó. Ó ní ẹ dúró, ẹ ní dúró. Ó dífá fún labalábá, kó balẹ̀ kó balẹ̀ ní labalábá fi ń wọgbó, kó balẹ̀ kó balẹ̀ ó ní bàálù fi fò. Adífá fún Ẹmúrètè tó kúrò l'Amẹ́ríkà tó ń bọ̀ ní Nàìjíríà. Olúwo lòún máa bà sí Ológun State àní airport lọ́dọ̀ wa. Ó yá, ọ̀fẹ́ gbé ipá àfẹ́ dọ̀dọ̀ yà fún mi.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni nǹkan tó pọ̀ jù nínú pé mo advice ọ̀rẹ́ mi pé bàbá tó fẹ́ yìí ó ti darúgbó jù o, ó darúgbó jù fún ẹ?
Where is my money? My money!
Ẹ wá ní BP o.
There is something about this Kafaya girl. Òun kan ló ń gba wájú, òun ló ń gbẹ̀yìn. Òun ló máa ní lágbájá ló pa chief, á ní làkàṣègbè ló pa chief. And come to think of it, ọmọ girl yìí refuse láti dárúkọ Ìjẹ̀bú.
Èkó tá à ń mú lọ, a lè fìyà jẹ ẹ̀, àbí ṣé kó ṣe máa fara ròyìn?
Irọ́, kò ṣe bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé èmi àti ẹnìkan náà ni mo ń wò pé èmi nìkan ló máa kú. Ọmọ mi ní wà rẹ̀lẹ̀, ó dẹ̀ tẹríba, kò ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹ wo, kò ń kọ́ rẹ̀, kò ń kọ́kùnrin. Bó ṣe wà yẹn, bó ṣe tó yẹn, ibi tó bẹ̀rù mi dé, ó dẹ̀ ní báyọ̀ lọ, ọmọ mi ò tí mọ̀.
Ó fẹ́ pa mí àbí? Ó fẹ́ pa mí, ó fẹ́ fún mi lápá tẹ́sán. Màá wá jẹ́ kó tó pa mí,